Ibo ni wọ́n wà? Ó sọ pé wà lájúlé ọ̀run. Ṣé ibi tó yẹ kó wà lọ́wọ́ yẹn?
They've been bothering my life with their phone calls. Àti pé èmi ò fẹ́ kó fura sí mi o.
Ṣáà má jẹ́ káwọn parents ẹ fura sí ẹ, ok? Kí ilé ọ̀la tó mọ àwọn máa múná tá máa gbé gbà.
Ọmọbìnrin tí ó lẹ́sìn tí a bí nílé rẹ̀ ní Khadija. Obìnrin tó máa ń ṣàdúrà fọ́kọ ẹ̀ ni.
Nǹkan kan ò lè ṣẹlẹ̀ láàárín àwa méjèèjì láì tí ì ṣe nìka ẹ̀.
Mo dẹ̀ pa àwọn àfáà bíi tèmi aṣàdúrà wípé kọ́lọ́n kò ṣe ẹ́ lọ́mọ dáadáa, ọmọ olóríire.
Ṣé ẹ fẹ́ kí n di star ni? Ṣé ẹ fẹ́ kí n dàbí Puff Daddy àbí Two Face ni?
Two Face, Puff Daddy, jọ nítorí Ọlọ́run, àwọn ànábì wo ló dárúkọ ní Kúránì?
Ànábì Puff àtànábì Two.
Who are you?
Àtọyún àtìyá àtọmọ àti ibi inú ẹ̀ ó di wọ̀.
Níbo?
Lọ́mọ lẹ́nu.
Sójà wèrè ni.
Ògègè ṣe ni o.
Ẹ jẹ́ kọ́lọ́ ká mọ́ bẹ́ẹ̀ ó yà.
Ó ti yẹ kó sí ẹ̀sìn ẹ̀mú náà ká máa lọ náà ni.
Ìwọ olówó àwọ̀ṣọ.
Ẹ mọ̀ mọ̀. Mo bá lọ sí gbọ́ngàn yá ẹ̀ bá lọ sí gbọ́ngàn kọ́wé tó ti yá òrìrì. Bọ́lá àwọn gbọ́dọ̀ ti sàn.
Ìgbà mélòó gan lóṣù 9 gan fi ń pè tí màá fi bì tí màá ra gbé sí ẹ̀gbẹ́ kan.
Ẹ̀ṣẹ̀ wo mo wá ṣe ẹ ò bá ṣe sùúrù?
Àsìkò àti down question kan ni mo wà yìí. Àkàkí kú má jẹ sèse, a máa fi ṣàwàdànù ni.
Tí kò bá wá sanwó, wá jẹ́ pé ó fẹ́ tọ́ka ní ìròmọ́lẹ̀ nìyẹn.
Tí Rọ́mọkẹ́ ò bá fún mi ní ẹ̀tọ́ mi. If she no give me wetin belong to me, eh? You see, for this country wey we dey so, people go die.
Kí ló wá dé tí mi ò bá ẹ lé? Kí ni reason gbogbo tí mo ṣe bá ẹ lé?
Kò ṣe kò dùnú mi.
Sórí ọmọ tá a bá bí nílé rẹ̀, ó yẹ kó hùwà rẹ̀ kó lè rí bí rẹ̀ dé sí.
Ọmọ sábàbí nílé ire, nílé ire, nílé ire.
Kò sẹ́ni tó ní kó má kọrin as a career. Bọ̀ kí ló dé tí wọ́n ò kọrin títí ẹ láti fi gbé ẹ̀sìn Islam ga?
Ó ṣú ọ̀fun mi pé tó bá máa fi dé láti ibẹ̀ báyìí, wàá blow ni.
Ẹ ní blow lágbára Ọlọ́run.